N'hésitez pas à liker la vidéo si elle vous plaît et si vous êtes nouveau sur la chaîne, n'oubliez pas de vous abonner et d'activer la notification pour ne rater aucune de nos prochaines vidéos.
Ah, Kamaru. Ante. Mɛ ne na so ma le ni a man gi. Mɔ ni gi lɔ gbu mɔ ala. Ni gi lɔ gbu mɔ ala. Gata nga ta ma ka nga se yelo. An gi. An da to ka gi so ka ma le gi so ma le. Mɛ ni nga na si ma gi la ma ko ma ka zo akara le. Donc nga se yelo an gi. Me nga. Ok.
Ama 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 don.
Ane. Anda ta ma fe le, anda ta ma fe o. Kɛ mɔ ma fa gi ni nga. E kan gi ya. No. Mo mi na yo ko le ma fa jo ngolo nga se sama do no wa gi yo. Ata mo ki depuis là.
Ki ti ki ya.
Ah, ne ma de wa.
Na ko ko fa ito na ta le.
Ah, ko ne ta. Sa na sa ka ta sa ya lo ko.
D'accord. O ka na.
Ka kuma o be na.
Ah, ka na kuma.
Kalu.
Mo be ya.
Mo se yelo a ma gi yo.
Ya la mo fe mo no wo ki ni. Mo mu. Ba
Comment?
Ne ki nga sa ina.
Mais ni ma ba nga se lo mo gi ya.
I kana mo no lo me ke ki ina baba. Ile ma we na bo.
Ne si lo ko mo so ale ka ni.
Ile ma we na bo. Ina bo ya baba. I na ka.
Mais.
Ah.
Isila. Ala wa ka gbe. Wa ka gbe
Aye we bela.
Ani ki yo ina bo pa no sa la i pa. Aye aye wa te ko anya na ba.
Wa ka gbe ma.
Wa to wa gbe o. Ka
mo ile ni ko ni ko pa o. To ile ni ko pa ni ki.
Ko be ni ma ki di amo na te pa.
An ba ko la.
Ko pa. A te no.
Ele mo ko ki la.
Ya ni ya be agbe o.
A lɔ nga ne ba anu ngo. No, ise ke sumo nwe nwe lɔ.
Allez, chauffez, à chauffer.
Masa, la mi ko di re.
Yɛn ko suma ne yanu.
Suma
Suma da yanu, ba yanu. Ba yanu. Ba yanu. Ba yanu. Ko suma ne yanu.